Káàbọ̀ sórí àkọ̀tun ètò GCK ojoojúmọ́, níbi tí a ti mọ ìfẹ́ Ọlọ́run àti inú rere rẹ̀ sí ènìyàn. Nígbà kan rí, ọkùnrin kan ní òun yóò wẹ òkun já. Òun nìkan. Ó bá bẹ̀rẹ̀, ó wẹ̀ títí títí tí ó fi rẹ̀ ẹ́. Ó bá rí ọkọ̀ ojú omi kan tó ń bọ̀ lọ́ọ̀kan, kò lè pariwo torí wọn ò ní gbọ́. Ó bá dúró ní ilẹ̀ kékeré kan lórí omi, ó kọ ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ńlá gàdàgbà. Àwọn atukọ̀ yìí bá rí i, wọ́n ràn án lọ́wọ́, wọ́n fún un lóúnjẹ, inú rẹ̀ dùn. Ó bá tún gbéra láti tẹ̀síwájú nínú ète rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ayé yìí dàbí omi òkun ni, kò dẹ̀ síyàn kan tí wẹ òkun ayé já. Líla ayé yìí já, ó dàbí wíwẹ̀ omi òkun, ó kún fún rúkèrúdò àti hílàhílo, ó sì lè rẹni tó bẹ́ẹ̀. Tó bá sì rí bẹ́ẹ̀, ó dára láti bẹ̀rẹ̀ fún ìrànlọ́wọ́. Lónìí mo fẹ́ sọ fún wa, Olùṣọ́ Àgùntàn Kúmúyì yóò kọ́ wa nípa Jésù, ìdákọ̀ró tó dájú, alágbára tó ju agbára lọ, alágbára tó sì tóbi, tó lè mú wa borí gbogbo ìjì àti ìṣòro ayé ẹni.
Ẹ wo Matthew orí 28 ní ẹsẹ̀ 18 níbẹ̀, kí ẹ sì gbọ́ bí Jésù tá jí dìde ṣe ń sọ̀rọ̀, kí ẹ gbọ́ bí olùdáǹdè ńlá ṣe ń sọ̀rọ̀, kí o sì gbọ́ bí ẹni náà tó jẹ́ ọ̀kan lánàá àti lónìí àti títí láéláé, kẹ́ ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, kí o sì gbọ́ bó ṣe ń bọ́ sọ̀rọ̀ nípa agbára rẹ̀. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo agbára láti yanjú ìṣòrokíṣòro, gbogbo agbára láti mú kí òkè kókè kò sí nídìí, gbogbo agbára tó lè wo gbogbo àìsàn sàn, gbogbo agbára láti pa gbogbo iṣẹ́ èṣù run, gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Gbogbo agbára ó wà nínú Kristi, Kristi olùgbàlà wa, Kristi olùwòsàn wa. Ó sì wà lálẹ́ yìí, yóò sì fi agbára yìí hàn nínú ayé rẹ. Mo ní yóò fi agbára yìí hàn nínú ayé rẹ. Irú agbára wo? Agbára láti dáríjì àti láti sọ di òmìnira. Ó sọ fún àwọn èèyàn yẹn, ó ní kí ẹ̀yin kí ó lè mọ̀ wípé ọmọ ènìyàn ó ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Nítorí náà sọ fún alárùn ẹ̀gbá náà pé dìde kí o sì rìn lálẹ́ yìí. Agbára yẹn wà níbí, yóò dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá jìn ọ́. Agbára láti dáríjì àti láti sọ di òmìnira, agbára láti gbàlà àti láti fúnni lókun. Ẹ mọ̀, ó ní agbára láti gbà ọ́ là. Ó nílò ìgbàlà, ó sì wá pẹ̀lú ìgbàlà. Kì í ṣe pé ó lágbára láti gbanilà nìkan, ó tún ní agbára láti fúnni lókun lẹ́yìn ìgbà tó ti gbanilà tán. Agbára láti fún ọ lókun wípé wàá rìn déédéé, wàá dúró sánsán. Gbogbo ìdánwò àti ìyíríwò tó máa ń dojú ẹ̀ bolẹ̀, tó máa ń mú kó fìdí jálẹ̀ tẹ́lẹ̀, ó ní agbára náà, agbára láti gbàlà àti agbára láti fúnni lókun. Èrèdí tó fi sọ wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Bákan náà, ó ní agbára láti wòsàn àti láti pa ọ́ mọ́ ní ìlera pípé. Bí nǹkan kan bá wà tó ti sọnù nínú àgọ́ ara rẹ, bí ó dàbí ẹni pé etí ọmọlétí ẹ ti kúrò níbẹ̀, tàbí ikùn rẹ ní a ti gé nǹkan kan kúrò, tàbí ẹ̀yà kankan nínú àgọ́ ara rẹ ló ti parun, ló ti bàjẹ́, ó ní agbára láti mú ọ lára dá lálẹ́ yìí. Yóò mú ọ lára dá lálẹ́ yìí. Yóò mú gbogbo àìsàn, Gbogbo ìrora, gbogbo àrùn kúrò nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Agbára láti wòsàn, agbára láti mú ọ wà ní ìlera pípé yóò fọwọ́ kàn, yóò fọwọ́ kan ọkàn rẹ, yóò fọwọ́ kan ara rẹ, gbogbo ẹ̀yà ara rẹ pátá yóò ṣe ní pípé, ní ìlera pípé lórúkọ Jésù. Ó sì kéde, ó kéde rẹ̀, ó sọ jáde gbangba wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Ó ní agbára láti dánidè, bákan náà láti fún ọ ní ìjẹgàba, agbára láti dánidè kúrò lọ́wọ́ gbogbo agbára ẹ̀mí òkùnkùn, kúrò lọ́wọ́ gbogbo agbára ẹ̀mí àìmọ́, agbára láti dáni nídè kúrò lọ́wọ́ gbogbo ọ̀tá ọ̀tá, ìdálóró ẹ̀mí òkùnkùn. Bákan náà, lẹ́yìn ìgbà tó bá ti dá ọ nídè tán, yóò wà fún ọ ní ìjọba ìjẹgàba. Ẹnìkan sọ pé ìjẹgàba yóò fún ọ ní agbára yìí ní orúkọ Jésù. Bí ohun kankan bá wà tó ń dì ọ́, bí nǹkan kan bá wà tó ti di bárakú fún ọ, ó ti di ọtí mímu ti di bárakú, ohunkóhun kankan, oògùn olóró, lálẹ́ yìí ìdáǹdè ó ti wá fún ọ ní orúkọ Jésù. Àwa kọ́ wa ti kọ́kọ́ kìlọ̀, ẹni náà tó sì ti ṣe ìkéde wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún òun. Báyìí yóò fún ọ ní agbára láti borí gbogbo iṣẹ́ ti ara, iṣẹ́ ti ara, iṣẹ́ ti ara, gbogbo àwọn ìwà búburú yẹn, gbogbo àwọn ohun ibi, gbogbo ìṣe ẹ̀ṣẹ̀ yẹn nínú ayé rẹ. Agbára ó ń bọ̀ wá sínú ayé rẹ lálẹ́ yìí, wàá sì borí. Ẹnìkan níbẹ̀ yẹn, mò ń bọ́ sọ̀rọ̀ lálẹ́ yìí, mo wí pé agbára láti borí ẹran ara yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù. Ó sì ní agbára láti já gbogbo àjàgà. Ronú nípa ẹ̀, ronú nípa ẹ̀, àjàgà nínú ayé rẹ, ebekebe tó wù kí àjàgà yẹn kó ti mọ̀ bọ̀, ó ń bọ̀ láti inú ọ̀gbun ọ̀run àpáàdì, ó ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn tó kórìíra rẹ. Wọ́n sì sọ nǹkan kan, wọ́n wá sọ pé léyìí tí ń ṣẹlẹ̀ sí mi lálẹ́ yìí, àjàgà yẹn yóò di jíjá nínú ayé rẹ lórúkọ Jésù. Àti agbára láti ṣí gbogbo òkè nídìí, òkè tó dúró níwájú rẹ yẹn, ìdíwọ́ tó wà lójú ọ̀nà rẹ yẹn, agbára láti mú gbogbo òkè yẹn kúrò àti gbogbo ìdènà yóò ṣe lálẹ́ yìí. Àwọn wo ló ń retí pé ká ṣe é? Àwọn náà dà tí wọ́n ń retí pé ká ṣe nínú ayé àwọn yóò di ṣíṣe lálẹ́ yìí ní orúkọ Jésù. Gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi.
Àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ rèé. Àkọ́kọ́, Jésù ní ìdákọ̀ró tó dájú tó lè mú ọkàn wa dúró nínú ìjì ayé. Ìkejì, ẹ̀ṣẹ̀ jẹ́ ẹrù ńlá tí ó lè dojú ayé ẹni bolẹ̀, ṣùgbọ́n ìgbé ayé òdodo máa ń mú ìfọ̀kànbalẹ̀ wá. Ìkẹta, ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run ó ní àṣírí ìṣúra ńlá ti ọ̀run o.
Tẹrí rẹ ba kó o sì di ojú rẹ. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá, ó fẹ́ dá gbogbo ẹ̀ jì ọ́, ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, níbikíbi tó bá wà. Ó fẹ́ ìdáríjì yẹn, ó fẹ́ ìyà nípẹ̀kun, ó fẹ́ ìgbàlà, níbikíbi tó bá wà, kàn na ọwọ́ yẹn sókè kó o ní Olúwa, mo wà níbí, mo jẹ́ tìrẹ, mo ń pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Yóò fún ọ ní àlàáfíà nínú ọkàn, yóò fún ọ ní ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ sọ wípé ó ṣàánú fún ẹnikẹ́ni tẹ́ ó ṣàánú fún ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tó ti wá yìí, ẹnìkọ̀ọ̀kan wọn, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì olókólókó wọn lórúkọ Jésù. Ẹnu ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn ò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn sínú ayé wọn, ojúlówó ìgbàlà látọ̀dọ̀ yín kó sàn wá sínú ayé wọn, wípé ayọ̀ àti àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn yóò jẹ́ tiwọn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí, ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah, Olúwa ti ṣe. Wàá nawọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì sílé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, olúkúlùkù nísinsìnyí yóò gba ìmúláradá wọn lórúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ látòkè wá fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó bẹ̀rẹ̀ sí ríran báyìí. Ọkùnrin tó yarọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tá a dè mọ́ wọn lẹ́sẹ̀ láti fi gbé wọn ró kí ọwọ́ Olúwa kó kàn báyìí. Rìn déédéé, rìn dáadáa, kó o dúró sánsán lórúkọ Jésù. Adití àti odi, gba iṣẹ́ ìyanu gbígbọ́ràn àti sísọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà pé iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu tí àwọn èèyàn yín nílò, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ayọ̀ ìtúsílẹ̀, iṣẹ́ ìyanu níhìn yìí lórí gbogbo orílẹ̀-èdè, ní gbogbo Áfíríkà, lóde Áfíríkà, lóde adúláwọ̀. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé lórúkọ Jésù. Ó ti di ṣíṣe. Ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti wá sí ìṣe.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún èmi náà. Mo sì rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Jésù. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé wípé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa àti láti mú àwọn ohun èlò ìgbéniró nípa ti ẹ̀mí tó wà níbẹ̀ láti mú un lò kí ó lè ṣe ara àti ọkàn wa lóore lójú ọ̀nà sí ìlú ọ̀run. Ẹ má gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ti dé tán o. Ẹ pinnu láti ṣàjọpín nínú ìbùkún tí Ọlọ́run ti pèsè láti fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.